Oya, Babájídé Sanwó-Olú, chop kiss, chop kiss, chop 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 kiss. Governor Babájídé Sanwó-Olú, ó yá, chop kiss, chop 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 kiss. Hey, Babájídé Sanwó-Olú, mo throw kiss fún ẹ. Ẹ Governor Babájídé Sanwó-Olú, yá, chop out for kiss. Ẹnìkan ní ta ló ń gbọ́ ẹ, you are not relevant. Yéè, ẹ wo fídíò gbé yẹn dúdú, ẹ bá manage ẹ bẹ́ẹ̀. Ẹnìkan, ta ló ń gbọ́ ẹ, you are not relevant. Ṣé wọ́n ń gbọ́ mi àbí wọ́n gbọ́ mi? Babájídé Sanwó-Olú, chop kiss gẹ́gẹ́gẹ́, chop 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 kiss. Hey, Babájídé Sanwó-Olú, I throw away kiss for you. Thank you, sir. Thank you, Governor Babájídé Sanwó-Olú. Ẹ ṣé gan, mo dúpẹ́ sir, mo dúpẹ́. Ah, wàláhì, fóònù tí mo lò lẹ́nu pẹ́kúpẹ́kú, fóònù mi ni mo lò. Babájídé Sanwó-Olú, wọ́n ta ní kẹ́ máa ṣe nìyẹn. Àwọn kan wá ní ká má sọ̀rọ̀, ká má pariwo. Àwa máa pariwo, a máa sọ̀rọ̀, a ní sọ̀rọ̀ kẹ̀. Tá a bá sọ̀rọ̀, ẹ máa ṣe bí ẹni pé ẹ gbọ́ ni, ẹ gbọ́, ẹ máa pretend. Ṣùgbọ́n mo ò ní fi yín lọ́rùn sílẹ̀. Ìyá mi Deborah, thank you for joining me on Ìrìnkèrindò. A ní fi yín lọ́rùn sílẹ̀, a máa pariwo. Ẹ máa by fire, by force, by tipátipá. Holy Ghost fire, Holy Ghost, Yorùbá wuyì. Èmi àti yín, ẹ̀yin olóṣèlú yẹn, wàhálà àti lẹ̀pọ̀, mo ti rò pọ̀ pẹ̀lú yín. Babájídé Sanwó-Olú, chop kiss, chop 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 kiss. Ẹ o, a máa bú yín tẹ́ ẹ bá ṣe dáadáa. Tẹ́ ẹ bá tún ṣe dáadáa. Good evening, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́, ẹ kú gbogbo time. Mo kí yín. Another good news mo tún ti mú wá fún yín. Lẹ́yìn tá a pariwo nípa Adébọ́lá ọmọ wa, our next governor, our next senator, our next president, tí Yorùbá Wuyì bọ́ta tó pariwo, ẹ̀yin kíní kan, ó dẹ̀ yẹ pààyàn kan ti ń gbégbèsè. Yorùbá Wuyì àti ṣèwọ́n bàtà lágbára náà síwájú. Ṣùgbọ́n Babájídé Sanwó-Olú, governor of Lagos State, ó ti dìde. Governor wò pé Yorùbá Wuyì don enter my matter. Wàhálà, fídíò fóònù tí mo lò yóò tẹ̀ dára, ẹ bá manage bẹ́ẹ̀. Governor Babájídé Sanwó-Olú ti wò pé ẹ Yorùbá Wuyì don enter my matter, mi fẹ́ wàhálà ọmọ aláwọn nílò yẹn. Oh, good morning, good morning, good afternoon, good evening, owó kíyín. Ẹ Governor Babájídé Sanwó-Olú, ẹ Yorùbá Wuyì máa enter yín. Governor, kí ló ń ṣe yín? Máa súnmọ́ yín. Tí bá súnmọ́ yín lórí Adébọ́lá, tí bá gbé kọ́ọ̀sì mọ́ yín, ah, governor ni wé ọmọdé ọmọ aláwọn lílọ yìí, aláwọn lílọ ní tight tongue, ọmọ táwọn ẹ lọ táwọn ẹ tight tí ọmọ kan tó máa sọ aláì. Governor gbéra tán ni wọ́n gbọ́ ajá wọn gbéra. Governor ti gbéra, wọ́n ti lọ sí ọ̀dọ̀ Adébọ́lá. Adúpẹ́, congratulations, inú mi ṣáàdùn ni. Wọ́n ti lọ sọ́dọ̀ Adébọ́lá, wọ́n ní tọ́wọ́ kọ́bọ̀ tiwa, wọ́n ní a keep it to ourselves. Wọ́n ní lórí Adébọ́lá, àwọn máa take good care, the medical, the everything. Ẹ pé mi ò gbóyìnbó, pressure ti wà. Mo pa àwọn gómìnà náà ń wò mí báyìí, àwọn ẹsẹ̀ wọn náà ń wò mí. Aláì, mo ti di nǹkan sí yín lọ́rùn ní Nàìjíríà yẹn. Wàláì, mo ti di ṣọpọnà ṣọpọ̀ sí yín lọ́rùn. Àfi kẹ́ ẹ̀ ṣe dáadáa kí tálíkà rí mú mi, àìrí mú mi tálíkà. Good evening, good afternoon, good morning. Àìrí mú mi tálíkà, èmi àti wàhálà àjọ lẹ̀pọ̀ ni. Máa súnmọ́ yín, máa ẹ̀ ta yín, máa wọnú yín. Gómìnà wò pé ọmọ akálòlò yìí á pariwo mi, tèmi á tẹ̀. Gómìnà ti gbéra o. Ẹ bá wa kí Babájídé Sanwó-Olú. Wọ́n ti lọ Adébọ́lá lọ hospital o, pépà ti gbé. Orí ìdí cable ni mo wà yìí. I am doing fine yo. Àrẹlẹ́wà yìí, God bless you, Yorùbá wí, God bless you too. Gbogbo ẹ̀yin abiyamọ ayé, ànífojú sunkún ọmọ wa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dìde pé máa help ìrànlọ́wọ́ fún Adébọ́lá, governor ti dìde o, Governor Babájídé Sanwó-Olú. Ẹ jẹ́ ká lọ sórí ìdí cable. Governor ní Governor Babájídé Sanwó-Olú ni àwọn ní. Ah, Governor Babájídé Sanwó-Olú kò ní fẹ́ dáhùn Yorùbá Wuyì. Governor Babájídé Sanwó-Olú lẹ̀ ń wò yẹn. Governor ní fẹ́ dágun Yorùbá Wuyì. Wọ́n ti gbéra, ajá wọn ti gbéra. Governor Babájídé Sanwó-Olú, governor of Lagos State, has visited the 12-year-old boy hospitalized over the missing small intestine at the State University Teaching Hospital, LASUTH. Ẹ pàtẹ́wọ́ fún Yorùbá Wuyì. Èèyàn kan wá níta ló ń gbọ́ mi. Èèyàn kan ní mi ò wà relevant.
Lórí ìkànnì Yorùbáwùyí. If you have not followed me, you are missing. Wàláì, a máa pariwo, máa gbáriwo wa, wọn ò ní gbáriwo wa kẹ̀. Ẹ máa gbọ́, ẹ ń wò mí. Ẹ ṣé jàre. Governor Ọ̀ṣun State, thank you fún tẹ̀yin náà ṣe. Governor Babájídé Sanwó-Olú, I am not biased. Mi ò hate yín. Àní ẹ ṣe táráàlú fẹ́ ló concern èmi. Thank you, sir. Wọ́n ní good news, good news ni o. In a Twitter post on Sunday, Jubril Gawat, senior special assistant on media to the governor, said Sanwó-Olú assured. Ẹ ṣe wọ́n yẹn bá mi pàtẹ́wọ́ yẹn, God bless you. Sanwó-Olú assured. Ẹ má ṣe ní assure is assure, assure, assure. Kí lorúkọ ẹ o? Assure Buhari àfẹ́bẹ̀ o. Ń bọ̀. Ẹni sùn o. In a Twitter post on Sunday, Jubril Gawat, senior special assistant on media to the governor, said Sanwo-Olu assured that everything will be done to save the boy. A round of applause for Governor Babajide Sanwo-Olu. Thank you, sir. Only everything will be done to save the boy. Governor of Lagos State, Mr. Babajide Sanwo-Olu, today paid a surprise visit to the Lagos State University Teaching Hospital, LASUTH. A surprise visit. Babajide Sanwo-Olu yá, chop kiss. Madam ò ní bínú. Ìkẹjà, to see the 12-year-old Master Adebola, whose mom made a video about her son that was posted from a private medical facility to the state territory facility about an intestine issue. Gawat wrote, "Mr. Governor, after listening to the mother and the medical officers at LASUTH, assured Master Adebola and her mom that everything will be done to get him better." Kẹ́kẹ́kẹ́. Ẹ Babájídé Sanwó-Olú, ẹ wò, assure ni o. In a recent viral video, a woman who identified herself as Deborah Abiodun called on Nigerians and the Lagos State governor to intervene in the health issue of her son. In the video, Abiodun said the boy has earlier undergone surgery after he was diagnosed with a ruptured appendix at a private hospital at the Ile-Epo in Lagos. She said her son suffered complications that resulted in intestine obstruction after the surgery, adding that his intestine started leaking 7 days after a second operation at the same facility. Oh yeah, Babájídé Sanwó-Olú, shocking. Thank you, Babájídé Sanwó-Olú. N ta ni ẹ máa ṣe nù. Àwọn oníta fẹ́ gbà lọ́wọ́ yín. Táyọ̀ pé kẹ́ ẹ ṣe kílùú dà. Kílùú dà nìkan la fẹ́ gbà lọ́wọ́ yín. Ìwọ tó fẹ́ wá bú mi, tún wá bú mi like I care. Ẹ̀yà kò lè má jò, ìjọ yẹn ló dùn yìí. Babájídé Sanwó-Olú, chop kiss, chop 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 kiss. Ẹni tó bá ṣe dáadáa, a máa sọ pé ẹ ṣe dáadáa. Bẹ́ẹ̀ tí gómìnà, gómìnà, gómìnà Babájídé Sanwó-Olú, ẹ bá mi share fídíò yìí káwọn èèyàn rí wípé Babájídé Sanwó-Olú ó ti shake body, ó ti flapapa, ó ti flopòpò, ó ti shake body, káwọn èèyàn lè mọ̀ pé ká sọ̀rọ̀ ló lè pè gbogbo wa. Ẹ jẹ́ bí abẹ́rẹ́ pé mi ìtọ́nà, ó pé mi ìtọ́nà ni o. Ah, wàhálà ẹ̀, èmi ò rántí tán náà o, àwọn máa lò lọ bẹ́ẹ̀ ni. Kíká sọ̀rọ̀ síta ló lè pè gbogbo wa. Ọ̀nà ẹni tó sùn lèèyàn máa ń jí, èèyàn kì í jí àpérọrọ. Tá a bá gbọ́ wọn sí pé àwọn sùn àbáwọn pèrọrọ, a máa fariwo jí wọn. Governor, ẹ wá fẹ́ gbọ́ bàbá mi sà, ẹ bá mi bẹ̀ governor ní comment section. I love this. Thank you so much. Ah, Yorùbáwùyí, thank you o, thank you, thank you. Ẹ̀yin tẹ̀ ń bá mi share show mi náà, kì í ṣèmi nìkan, èmi kàn ń sọ̀rọ̀ ni. Thank you pẹ́yìn bá mi share show mi, àwọn èèyàn ń rí wípé mò ń sọ̀rọ̀. Team work makes dream work. Àgbájọ ọwọ́ báyìí la máa fi ń sọ̀yà, àjòjì ọwọ́ kan báyìí kò gbẹ́rù dórí. Kémi ṣe fídíò ìgbà tí mo dé Nàìjíríà, àwọn èèyàn ti sùn o. Ẹ wo time tí mo dé o, ẹ̀yin kan sì tún ń wò mí, ẹ̀yin kan sì notification Yorùbáwùyí, ẹ ti wá, ẹ ti wá wò mí, ẹ̀yin kan ń bá mi share ẹ̀ wípé ó máa yí o. Ọlọ́run tún ti gbà, èmi lè sọ pé mo ṣe bẹ́bẹ́, Ọlọ́run tún ti gbára ẹ̀ ṣe bẹ́bẹ́ o. Àìmọye kan tí mo ti ṣe táwọn governors dẹ̀ dìde sí.
It shows they are watching me. They just need somebody to drag them. Wọ́n ní kíní kan tí ọba rẹni tó ń le kò ní sáré. We need to drag these people. Wọ́n lè mọ̀ wípé ìyà ń jẹ àwọn èèyàn. We need to say something. If you see something, we must say something. Lórí àwọn aláàfáà, gbogbo ẹni tẹ̀ ń threaten. Irú ọmọbìnrin yìí wọ́n pa ẹ̀ lọ́wọ́ àbíjòkó sí. Ẹni tí ò sọ̀rọ̀ sókè, tí ò sọ anything, ṣé kò kú ni? Wọ́n ṣe kinní kan fún ẹ. Ẹni tí ò tiẹ̀ gbin pínpín, ṣé nǹkan ò ṣe ni? Must we all keep quiet? Tẹ́yìn bá keep quiet, tẹ́ ẹ jọ yẹ dọ̀rọ̀ mi, tẹ́ ẹ dákẹ́, ẹ fẹ́ kí Yorùbá Wuyì dákẹ́, mi ò ní dákẹ́. Tásìkò yẹn bá ti tó ló máa lọ. Ẹnìkan ò pa ẹnìkan. And if you all of us are tí n bá sọ̀rọ̀, wọ́n máa pa mí. Tí n bá sọ̀rọ̀, wọ́n máa ṣe. Ẹ bá wa tẹ love and like button, máa yẹ kan flag yẹ o. Ẹ bá tẹ love and like button, ó máa rìn. Tẹ bá tẹ thumb up lórí YouTube, ó máa rìn pẹ̀lú àwọn comment yín. Thank you for saying I am well done o. Àwọn tó fẹ́ dá wọn 1 kọ́bọ̀, ẹ jẹ́ ká dá wọn 1 kọ́bọ̀ o. Ẹ jẹ́ àṣẹ́fù Adébọlá o. Ẹ jẹ́ àdá wọn one sixty o. Gómìnà ní ẹ keep owó yín. Gómìnà, Ọlọ́run yọ yín. Gómìnà máa ń tà, máa súnmọ́ yín, máa ń tà yín. Tí máa ń ta gómìnà Babájídé Sanwó-Olú, ẹlẹ́yà bí ẹyẹ ẹlẹ́dẹ̀. Wàhálà èmi ò tọ́nà. Ẹ ṣe àwọn ẹ bá mi tag Babájídé Sanwó-Olú, ẹ bá mi tag Babájídé Sanwó-Olú kó ṣe ó máa rí fídíò yìí. Àwọn tí wọn náà ń wò, wọ́n ń wò mí. Wàhálà, mo ti degun gẹja mọ́ wọn lọ́wọ́, àwọn náà ń wò mí. We need to say something. Èló ìjọ la fẹ́ dáwó? Ìjọ wo la fẹ́ dáwó gbà? A máa dáwó ₦1, 5 5 kọ́bọ̀. Ṣùgbọ́n gómìnà mọ̀ pé kinní yìí wà ńlẹ̀. Ẹ̀tọ́ Adébọ́lá ní láti ní free medical care. Ṣùgbọ́n ìlú tí ò dáa la ṣe ń pariwo Yorùbá Nation, la ṣe ń bọ́ sí online pé a fẹ́ tọrọ owó. Ẹ ṣe ń bọ́ sí online. Ṣùgbọ́n àwọn náà rí i pé ànígbà ayé coconut, àwọn wọ́n fry coconut lórí ẹ̀, ṣínṣin head, ayé ṣínṣin head, pé wọ́n ní kúlíkúlí kókókóró lórí àwa kan, nípa àwa kan ò ní dákẹ́ no matter the threat. Àwa kan ò ní dákẹ́. Àwa kan ti sign pé tó bá gbogbo kómí kúdè kómí, Haúsá máa ní sọ̀rọ̀ Allah ni. Gbogbo tó bá ṣẹlẹ̀, àwa kan gbà pé Ọlọ́run ni. Ewé kan ò ní bọ́ lára igi báyìí láì sí àṣẹ Ọlọ́run ọba bẹ́ẹ̀. Àwa kan gbà pé Ọlọ́run ni. Anything tó bá ṣẹlẹ̀, we are ready to face it, torí àṣẹ Ọlọ́run ọba, àṣẹ Èdùmàrè. Àdúrà ẹ̀yin tẹ́ wá tó ń wò wá náà, àdúrà yín ò ní fi wá sílẹ̀, ọ̀ ní rí wa gbéṣe láburú. We must stand up for ourselves. Àmẹ́ tó máa kàn lọ́la, ó lè jẹ́ pé lọ́la ń sìn ẹnìkan ló máa dìde fún Yorùbá Wuyì náà. Tí n bá wá keep quiet, ẹ má pè mí. Tí n bá keep quiet pé kó má bàa pa mí, ṣé ẹni tí ìwọ ẹni tí ó tó keep quiet tó ń lọ ní títì, ṣé kò kú ni? Ìwọ ọmọbìnrin yìí, ẹ lọ wá bí jòkó sí, ẹ lọ wá bí jòkó sí. Ọlọ́run ló ní ẹ̀mí lọ́dọ̀. Gbogbo tẹ́lẹ̀ bá go through láyé, ó ti wà lákọọ́lẹ̀ pé ó máa go through ẹ̀ ní. Ẹ̀tọ́ àwọn ìjọba ìlú òun ni kí wọ́n ti hospital. Ó normal kéèyàn sick, kí hospital wà, kí free medical care wà. Ẹ wá ní ká dákẹ́. Tá a bá dákẹ́, tara wa bá wa dákẹ́. Governor Sanwó-Olú sí, thank you. Àwa dé gbàgbé pa ẹ̀ ìrẹ́rẹ́bìnrin àwọn ọ̀tẹlẹ̀ threatening ọ̀tọ̀. Yorùbá Wuyì wà láì mo dúró tán. Elédùmarè ló rán mi níṣẹ́. Iṣẹ́ tó lùgbàlà rán mi, ẹ fẹ́ gbọ́? Àjẹyè ni wọ́n jẹ́. Iṣẹ́ tọ́lọ́run mi rán mi, àjẹyè, àjẹyè ni wọ́n jẹ́. Iṣẹ́ tí Elédùmarè rán mi, àjẹyè, àjẹgbó, àjẹtọ́ ni mo máa jẹ. Mi ò ní fọkọ di mi, ní fọmọ di mi, ní falamọ́rin mi di mi, mi ní fi àlàáfíà kankan di. Yorùbá Wuyì tíá, àwọn tèmi ti wọlé o. Wọ́n ní Yorùbá Wuyì tíátíá tíátíá, Yorùbá Wuyì tíá. Ẹ must we all keep quiet? Tó bá tó wá wo comment section, àwọn ọkùnrin tí wọ́n sọ ẹpọ̀n mọ́dì jàǹbọ̀lá jàǹbọ̀, ìwọ ọmọbìnrin yìí, ọ̀rọ̀ ra fa. Ẹ gbàgbé nípa ẹ̀, ẹ gbàgbé nípa ẹ̀. Ọ̀rọ̀ àní kò sáyé, àní kò séèyàn. Ayé ń bẹ, ènìyàn wà, ṣùgbọ́n Ọlọ́run ju gbogbo wa lọ.
Ọlọ́run ju gbogbo wa pátápátá sábàdà, Ọlọ́run jù wá lọ. Ẹ bá wa pín, ẹ fọdà síta. Ẹ ní Governor Babájídé Sanwó-Olú, àṣà ló ń bá mi dàṣẹ sí. Babájídé Sanwó-Olú ti tẹ́wọ́ gbọ́rọ̀ Adébọ́lá o. Governor, ẹ wá gbọ́ o. Àṣùwọ̀ la rí o. Ẹ ti àṣùwọ̀ wa o. Ẹ mọ̀ pàwọ̀ ò lówó lọ́wọ́, aláṣọ one one kọ ọbọ̀ one one six. Ẹ mọ̀ pàwọ̀ ò lówó lọ́wọ́, ṣùgbọ́n alẹ́ máa dáwọ́ one kọ́bọ̀ wa. Ìyá kan ti fún mi ní $50. Èmi náà ti tó ti yé yín, mo ti pa pọ̀. Ìyá tó fún mi ní $50 tó fẹ́ confirm, ẹ lè mo ti gbórúkọ yín sí kinní. Ìyá Adébọ́lá náà máa wò mí báyìí. Ìyá kan fún mi ní $50, mo ti fi nǹkan kún, mo ti fún wọn kó tó di pé àgbọ̀ pé gómìnà ti lọ síbẹ̀. Ìyẹn ò kì í ṣe nǹkan kan. Tí ó bá ṣe ìyá tó fún mi ní $50 ni mi ní sọ anything síta àti ń ṣe ìwọ̀nba lábẹ́lẹ̀. Lẹ́yìn $50 tí ìyá yẹn fún mi, ẹlòmíì ò fún mi lówó o. Lẹ́yìn $50 ìyá yẹn, ẹlòmíì ò fún mi lówó o. Ṣùgbọ́n ìwọ̀nba tí mo ní, mo ti ṣe. Àwọn lọ́wọ́ yìí tó ju pépà sí mi pé gómìnà ti lọ síbẹ̀, ó ti gara wípé Yorùbá Wuyì aláṣọ wá wá ń kọ ọbọ̀, ọmọ ìlú, ọmọ ọ̀dọ̀ ìlú òyìnbó, mú owó ẹ kó tọ́jú ẹ̀ sápò. I really love you. I love you too. I love you, baba. I love you. Mú owó ẹ̀ sápò. Màá take care Adébọ́lá. Governor, ẹ bá wa bẹ̀ governor Babájídé Sanwó-Olú. Ẹ jọ̀ọ́ sà, àṣùọ́ yìí náà sọ o. Ẹ dẹ̀ pé Buhari àṣùọ́ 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 ni Buhari ń sọ tó fi rún wa débi tó rún wa dé yìí. Ẹ má yẹ kó jẹ́ pé àṣùọ́ nìkan o. Ẹ jọ̀ọ́, fọlọ́run bá bẹ̀yìn. Kí ló ti kí ní dúdú báyìí? Ó ṣe wá dúdú, ó ṣe wá dúdú ọ̀rọ̀ báyìí. Ẹ yẹ kí n tún wò mo wàláì iná kọ́lọ́ọ̀dì tí mo tàn yóò dá rárá. Mi ìdẹ̀lẹ̀ kúrò mi lọ síbi tí náà white wà. Ara ṣúọ̀ lẹ sọ. Ẹjọ́ sà, bẹ́ẹ̀ ṣe àṣúọ̀ wà yẹn, à ń retí. Ẹ ní ṣe àgbákò, ẹ ní dààmú. Àtẹ̀mí àtàwọn tó ń wò wá, tó ń bá wa ṣí ẹ fídíò, àtẹ̀yìn náà, governor, àti gbogbo wa pátá, a ní mọ̀ sàárè ọmọ, a ní fojú sunkún ọmọ. Next time mo máa ṣe show lórí ọ̀rọ̀ Adébọ́lá, mo fẹ́ kí n wá síbi kí n wá kí oríkì ìdílé yín ni. Kí ní ọmọ ọ̀bọ ní Sanwó-Olú o, ọmọ ìlú wo ní Sanwó-Olú? Kí n bèrè ìlú yín, kí n kì yín, ọmọ kúlíkúlí, ọmọ dọ́kúrà, ọmọ gbá, ọmọ àwo, kí n kì yín dáadáa ni. Mi ì fẹ́ kí n bọ́ta wá bu yín. Mo fọlọ́run ọba àbẹ̀yìn sà. Ẹ má sà, mo ń bẹ̀ yín ni. Ẹ bá mi bẹ̀ Governor Sanwó-Olú comment section. Kò dúdú, ó dúdú ọ̀rọ̀ bí ṣé ń wo bíbí. Ẹ bá mi bẹ̀ Governor Sanwó-Olú comment section. Governor, ẹ jọ̀ọ́, àṣù ọ̀tẹ̀ àṣù ọ̀wà yìí, ẹ bá wa implement ẹ, ẹ bá wa ṣe gangan ni. Àfẹ́ assurance nìkan, assurance Nàìjíríà sì kò mú yes. Ẹ bá wa ṣe gangan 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 ni. Ẹ bá wa dáwọ́lé, ẹ bá wa ṣe láṣeyọrí. Ọlọ́run á kún gbogbo wa, Ọlọ́run á bá wa ṣe. Adébọlá fi ẹsẹ̀ rìn. I appreciate Yorùbá Wuyì wà láì bí àwọn mi ṣe lọ yìí. Tí tongue mi tight yìí, tí mò ń kí lòlò yìí, wà láì tàláì, máa bọ́ ta Governor Sanwó-Olú, màá tún wá dúpẹ́ lọ́wọ́ yín, màá tún wá dúpẹ́. A máa mórè, a máa mórè. Ohun tó bá gbà, ẹ bá wa fún. Ohun tó bá gbà, ẹ bá wa fún, ẹ bá wa ṣe. Ẹ o, ẹ gbé kinní yìí wá, ẹ bá wa gbé kinní yìí wá. Adébọ́lá ló kàn láti ràn lọ́wọ́, ẹ bá wa ràn lọ́wọ́. Ẹjọ́ fi ẹsẹ̀ rìn, ẹjọ́ gbá bọ́ọ̀lù pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀, àwọn mate ẹ̀, kó jọ máa gbá bọ́ọ̀lù papọ̀ báyìí. Tó bá yá, ẹ yẹ kó padà sí school. Àwọn school mate ẹ̀, àwọn classmate ẹ̀, wọ́n ti miss ẹ̀. Ẹ jẹ́ kó padà sí school. Kò sí agbára, ojú yín là ń wò, ojú yín là ń wò. Ẹ jọ̀ọ́ governor, ẹ má ṣe ní assurance nìkan, ẹ má ṣe ní assurance nìkan. Ẹ má, àwọn èèyàn ń kú, àwọn èèyàn ń kú. Àwọn náà kọ sí comment section yẹn, àwọn èèyàn náà, àwọn èèyàn ti ń kú jù. Ẹ jọ̀ọ́, I love you too. Èmi náà love yín. I love you. Go and sleep, go and sleep, go and sleep. Ẹ ṣé, ẹ wò ó, mo nífẹ̀ẹ́ yín. Governor, ẹ̀ ní dààmú o. Wàláì, ẹ̀ ní ṣe orí burúkú. Wàláì, ẹ̀ ní ṣe orí burúkú. Mi ìfẹ́ bọ́sítà wá bu yín, mi ìfẹ́ bọ́sítà wá sọ anything negative about you.
Lórí ọ̀rọ̀ Adébọ́lá, mo fẹ́ kí n wá síta, kí n wá appreciate yín, kí Adébọ́lá náà sọ appreciate yín, kí paper gbé, kí news gbé, kí everything gbé, ká dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣe sà. Ń tá a fẹ́ nìyẹn o. Mo dẹ̀ trust yín. Ọlọ́run, Gómìnà Sanwó-Olú, aláì mo trust ẹ ní parọ́ fún wa. Ọlọ́run, àwọn kan ti sọ bẹ́ẹ̀ pé àṣùrọ̀ yẹn, wọ́n ní lórí irọ́ ni o. Ẹgbẹ́ lórí irọ́ ni gómìnà. Gómìnà ìgbésẹ̀ lórí irọ́ ni. Ẹ̀yin náà ò jẹ́ sọ pé lórí irọ́, lórí irọ́ kẹ̀. Mo jẹ́rìí yín. Ẹ má sọ pé lórí irọ́. Gómìnà Babájídé Sanwó-Olú, wọ́n máa ṣe lórí irọ́ báwo? Ẹ bá wa ṣí ẹ̀ káàkiri. Ẹ̀yin ẹ ṣí ẹ̀ fídíò yìí káàkiri kí gbogbo àwọn èèyàn rí pé Gómìnà Sanwó-Olú àti wà kí ló máa ń pè èmi ò gbóyìnbó. Wọ́n ti ṣèlérí fún wa. Kí ló máa ń pè ìlérí? Gómìnà Sanwó-Olú ti assure wa, wọ́n ti pledge fún wa. Wọ́n ní àwọn máa ṣe anything and everything to save the life of Adébọ́lá. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ Adébọ́lá, Adébọ́lá is the 12-year-old boy tá a pariwo wípé wọ́n ní intestine ẹ̀ miss. Táwọn afẹ́ máa dá kọ́bọ̀kọ́bọ̀ tiwa tá a fi ń jẹun. Gómìnà Sanwó-Olú ní ẹ̀ tó ti jẹ́ pé àdúgbò òun ló dé sí yẹn ní Lagos State yẹn. Àwọn ẹlẹ́nu kí ló máa ń pè mí náà? Ẹlẹ́nu jábàjábá, ẹlẹ́nu jóbojóbo, Yorùbá wuyì, tó ti put mouth, tó ti ṣùkú ẹnu ẹ̀ gígùn yẹn, tó ti ṣùkú ẹnu ẹ̀ gígùn yẹn sí báyìí. Wọ́n ní kò sí wàhálà o. Wọ́n làwọn bá wa dá sí i. Wọ́n ní ká fọkàn balẹ̀. Wọ́n ní ẹ fọkàn balẹ̀ o. Wọ́n làwọn bá wa dá sí i. Wọ́n láwọn máa bá wa dá sí o. Ìkan ti wá síbi bíi, kí lórúkọ ẹ̀? Emily Garcia. Ó ní ẹnu ẹni ọ̀pá ọ́. Aṣẹ́wó. Ó ní aṣẹ́wó, aṣẹ́wó ni mí, aṣẹ́wó ni mí o. Ó ní ẹnu ẹni ó pa ọ́. Ẹ o, Limi Garcia, táṣẹ́ bá mu omi, ó máa ń jò ní. Tí gèrè bá mu omi, ó máa ń jò ní. Ọmọ ogun ò kí ń jèrè ọkà. Bóyá Emily àbí Garcia, gbogbo ìwọ tó fi ọwọ́ ẹ̀ comment yẹn pé ẹnu ẹni ó pa ọ́, bó ṣe wí ló ṣe máa rí. Àṣẹ Elédùmarè, àṣẹ àwọn àgbàlagbà, àṣẹ àwọn ẹlẹ́yẹ. Ẹ o, bó ṣe sọ ló ṣe máa rí. Àdàbí tó bá yẹ pé ìyá ẹ ò bí ẹ bí wọ́n ṣe bí Adébọ́lá, ìwọ ló wà nídìí iṣẹ́ ẹ̀. Àṣírí tú o, àṣírí tú, àṣírí tú. Ẹni tó wà nídìí iṣẹ́ Adébọ́lá, ó ti kọ comment, ó ti kọ comment o. Ó lẹ́nu ní ó pa òun. Ẹ o, bàjẹ́ bí àdán bá tẹnu jẹ́ mọ́ ń tẹnu pọ̀ náà ni. Ẹ o, àmúrelé nìyẹn fún wọ àti gbogbo tó bá ti ara ẹ jáde látòrí ìkìlọ̀ kínní dé ìran kejìlá. Bó o fẹ́, bó o kọ̀, bó o fò nílẹ̀ tó o di ẹyẹ, Adébọ́lá máa fi ẹsẹ̀ ara ẹ̀ rìn. Adébọ́lá máa rìn, ó máa yan. Adébọ́lá máa ṣe ohun tí àwọn ẹgbẹ́ ń ṣe ní ayé. Mo mọ̀ pé ò fi fọ́tò ẹ̀ sí. Kò dìgbà tá a bá mọ̀ ẹ́. Eṣinṣin ò mọ ni kó tó fọwọ́ ẹ̀ bà nìyàn. Bẹ́ẹ̀ ni, eṣinṣin ò mọ ni kó tó fọwọ́ ẹ̀ bà nìyàn. Adébọ́lá, ó máa gbáyé ṣe ohun tí ẹgbẹ́ ń gbé ayé ṣe. Ó máa ní àlùbáríkà, ó máa ṣe oríire, kò ní kú sórí ẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹlẹ́rù ló lòṣùkà. Ó ti wá gbé àwọn ọmọ tó bí nínú gbé. Tó o bá ti bímọ, your future wife, ó ti gbé kalẹ̀ fún ẹ. Àṣẹ Èdùmàrè ní àṣẹ àwọn àgbàlagbà. Bẹ́ẹ̀ ni, àṣẹ ilẹ̀ tó ń tẹ̀, ó ti gbé báyìí. Adébọ́lá máa rìn, àṣẹ́gun, ó máa yan. Tó bá pẹ́ ìyá ẹ̀ gan ló wà nídìí ẹ̀ lọ́lẹ́kùn, lọ sọ fún ìyá ẹ̀ wípé wàláì, ó ti ṣídì. Bóyá ẹni ní ẹni o, ohun orúkọ tó bá wù kó jẹ́, ẹni orúkọ tó bá fi sí abẹ́ kínní, ó tanra ẹni. Adébọ́lá ti dọmọ, ó ti di ọmọ gbogbo àgbáyé lórí íńtánẹ́ẹ̀tì yìí. Àwọn àgbàlagbà náà wà níbí tí wọ́n jù ẹ lọ, tí wọ́n ju ìyá ẹ lọ. Àwọn tí wọ́n blend ìyá tó bí ẹ, wọ́n wà lórí péèjì yìí. Wọ́n máa mú ẹ dání, wọ́n á fi ẹ rọ́pò Adébọ́lá, wọ́n á fi ọmọ ẹ rọ́pò Adébọ́lá. Bẹ́ẹ̀ ni, ìyàwó tó bá fẹ́, wọ́n á fi rọ́pò Adébọ́lá. Tó bá jẹ́ obìnrin, ọkọ tó bá fẹ́, wọ́n á fi rọ́pò Adébọ́lá. Bẹ́ẹ̀ ni, fúnra ẹ ló wá fẹnu ẹ kà. Àṣírí tú o, àṣírí tú o. Sanwó-Olú, please act fast o. Delay can be dangerous. Governor Sanwó-Olú, O, delay can be dangerous. Àwọn ẹlẹ́rìí ibú tó wà ní ẹ̀, wọ́n ti wá comment. Ó lẹ́nu ẹni ó pa ọ́. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, oníbọ̀bọ̀ tí bàbá bá ẹnu. Kódà bó o jẹ́ ọmọdé, bó o jẹ́ àgbàlagbà, o ti wá, o ti rù wá gbé lọ́lé, o wá nídàjẹ́ wàhálà, ò nídàjẹ́ o, wàá jẹ́ títí títí dé ìrandíran àwọn ọmọ tó ò tí ì bí, wọ́n á pín bẹ̀. Adébọ́lá, you will live long. You will live longer than you expect. Ní àṣẹ Elédùmarè, ọmọ alálùbáríkà lọ́lọ́ máa ṣe ẹ́. O ò ní sọnù, o ò ní kú fún ìyá ẹ, àwa náà ò ní kú fún àwọn tó ní wá. Àwọn ọmọ wa ò ní kú, àwọn ọmọ wa ò ní sọnù, àwọn ọmọ wa máa ṣoríire, wọ́n máa ní àlùbáríkà, inú wa máa dùn. Governor Babájídé Sanwó-Olú, comment section, wọ́n ní delay can be dangerous. Ẹ mọ́ delay, ẹ dákun, ẹ mọ́ delay, ẹ dákun. Ẹ mọ́ ṣe ní àṣùọ̀ àṣùọ̀ nìkan. Ẹ bá wa ṣe kí Adébọ́lá kíákíá kíákíá, wẹ́rẹ́wẹ́rẹ́, kíákíá, wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí, kí Adébọ́lá kó fi ẹsẹ̀ rẹ̀ rìn, kí Adébọ́lá jáde, kí ni wàá dùn, ká gbégbá ọpẹ́, ká yọ̀. Mi mọ̀ bóyá Muslim Adébọ́lá, mi mọ̀ bóyá Christian ni, mi mọ̀ bóyá oníṣẹ̀ṣe ni, àmọ́ kí ọmọ náà ká gbégbá ọpẹ́, ká yọ̀, kọ́lọ́hún lò yín. Delay can be dangerous. Wàhálà, mo mú comment yẹn dání. Ẹ má jẹ́ kó pẹ́ sà, abẹ̀yìn ni sà, ká wá bọ́ta, ká wá dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Babaláwo tó má ti yin babaláwo, babaláwo máa yin Ifá, Ifá máa yin Elédùmarè ni. Ká wá dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, ká dúpẹ́ lọ́wọ́ tiyín náà, ká wá dúpẹ́ lọ́wọ́ ìyá Adébọ́lá tí ò sọnù, torí òbí mi ọmọ òní tí síkì tó yẹn á ti sá lọ. Irú olórí burúkú tó wá comment yẹn, mo wà sure pé ìyá tó bí olórí ibú ni ìyá tó bí. Ìyá ẹ̀ ò dúró tọ, ìyá ẹ̀ ó ti ṣòṣì lọ, ìyá ẹ̀ ti ṣe orí burúkú lọ ní ò ṣe gbẹ̀kọ́. Àmọ́ wá dúpẹ́ lọ́wọ́ ìyá Adébọ́lá tó dúró, tó ṣe abiyamọ, tó fún ọ̀já lórí ọmọ pé ẹlẹ́dàá mi, ẹ ṣàánú mi, gbogbo Nàìjíríà, governor, ẹ ṣàánú mi. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tó bá wa tag governor. Mo wá dúpẹ́ lọ́wọ́ ẹni tó send fídíò yẹn sí mi, Yorùbáwùyí. Mo dúpẹ́ lọ́wọ́ ẹni tó send fídíò yẹn sí mi. Mo wá dúpẹ́ lọ́wọ́ èmi fún ara mi wípé abiyamọ gidi ni mí. Mo dúpẹ́ ní ọwọ́ èmi tó ń gbé inú mi pé Yorùbáwùyí jáde pariwo. Mo wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ mi, tẹ́ ẹ dúró tì mí pé Yorùbáwùyí àfi tí ó bá ṣe ṣò láàní wò. Wọ́n tẹ́ ń wò mí, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ wàhálà, ẹ ní fi irú ẹ̀gbá lágbára Ọlọ́run Ọba. Èmi náà ò ní fi irú ẹ̀gbá. Ọlọ́run á dẹ̀ mú Adébọ́lá lára lé, inú wa máa dùn, a máa gbégbá pẹ́ lórí ẹ̀ agbára Ọlọ́run Ọba. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ bá mi share fídíò mi náà. Ní agbára Ọlọ́run Ọba, ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run Ọba, ipa ayé ò ní ká yín, ipa ayé ò ní ká àwọn ọmọ yín, kò ní ká ọkọ yín, kò ní ká ìyàwó yín. Ẹ lù ẹ lù yọ, ẹ ṣoríire, àwọn ọmọ wa lálùbáríkà. Á ní fojú sunkún ọmọ o. Wàláì, èmi àti àjọ máa pàdé ni. Governor Babájídé Sanwó-Olú, shop kiss, madam ò ní bínú yá. Shop kiss, thank you, sir. Ẹ ṣé, I appreciate you, but delay can be dangerous. Babájídé Sanwó-Olú, delay, a máa lẹ́nu ọpẹ́ lágbára Ọlọ́run. Àmì àmì, ọmọ lẹ́nu ọpẹ́. Delay can be dangerous. Babájídé Sanwó-Olú, ẹ dákun torí Ọlọ́run. Ah, wàhálà, fóònù pẹkúpẹkú mi ni mo lò lẹ́yìn, wàhálà, ojú mi yóò tiẹ̀ dá. Delay can be dangerous. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, abẹ yẹn, má ṣe ní assure you nìkan, ẹ má ṣe ní assurance nìkan. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run bá wa implement ẹ. Mi ò gbóyìnbó, pressure ti wà o. Òyìnbó mi ti bá ṣe bá mi gbà bẹ́ẹ̀ ni o. Mi ò gbóyìnbó, mi ò gbọ́. Kí ni mo sọ fún yín? Mi ò gbọ́ òyìnbó, pressure ti wà. Òyìnbó mi tí mo bá sọ, ẹ má bá mi gbà bẹ́ẹ̀ ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run bàbí ṣe wá ń bẹ̀ yín. Ẹ jọ̀ọ́ sà, àwọn nǹkan tó ní ìdìbò máa fly abroad náà ni. Owó kúkú wà ńlẹ̀ tẹ́lẹ̀ fi fly abroad, àbí? Àti àwọn mínísítà tí wọ́n ń gbé olóṣó lọ sílùú òyìnbó, àwọn mínísítà, àwọn House of Rep tí wọ́n ń gbé olóṣó lọ sí Dubai lọ jẹ gúgúrú, lọ jẹ chicken bẹ́ẹ̀ pẹ̀lú òyìnbó náà ni. Ẹ má delay. Tó bá pàgbára wọn ò ká ní Nàìjíríà láti ṣe operation yẹn. I don't need to speak English. God bless you, Abi Aishat. Aishat, ẹ ti rí orúkọ mùsùlùmí nìyẹn. Aishat, orúkọ mùsùlùmí nìyẹn. Ẹ wo comment wọn, comment tí ìyá Aishat kọ, comment yẹn mú ọpọlọ dání. She is a Muslim. Aishat name is a Muslim name. Ẹ jọ, torí Ọlọ́run, Gómìnà Babájídé Sanwó-Olú, tó bá ṣe wípé wọn ò lè ṣe ní bóyá LASUTH àbí wọ́n lọ́mọ yẹn wà, tó bá yẹ pé wọn ò lè ṣe níbẹ̀, tí agbára wọn ò bá ka, ẹ má yẹ kán fọmọ yẹn ṣe experiment àbí kán fi kọ́ iṣẹ́. Nǹkan mìíràn wà tágbára wọn náà ká nílùú òyìnbó, tó yẹ pé Nàìjíríà lágbára tiwa náà ti ka. Tí ò bá sí equipment tó, tágbára wọn ò bá dẹ̀ ka, ẹ tó bá wa fly Adébọ́lá quick quick lọ sílùú òyìnbó kan bá wa ṣe. Lẹ́yìn yẹn, ká wá pé ó jẹ́ kẹ́ ra equipment sí hospital ní Lagos State, káwọn governors ilẹ̀ Yorùbá tó kù náà àtàwọn governors káàkiri kọ́ mọ̀ wípé hospital wọn, ó yẹ káwọn máa lọ search ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, káwọn máa débẹ̀ wò, káwọn máa wò wò pé kí ló ń lack ní hospital yìí, kí ni ò sí bẹ̀. Ẹ̀mí nìkan ni ò láàrọ̀. Tí mọ́tò èèyàn bá bàjẹ́ nísìn, ó lè ra mọ́tò mi, ó lè rẹ́ni fún ní mọ́tò mi, ṣùgbọ́n ẹ̀mí ò láàrọ̀. Ẹ máa bá wa kàn sí hospital yẹn. God bless you. Ẹ máa bá wa kàn sí àwọn hospital yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ kàn èmi ìsìn, you visited the boy unexpectedly. Wọn expect yín tẹ́ fi visit ọmọ yẹn. Ẹ máa visit àwọn hospital yẹn náà unexpectedly. Ẹ máa wa mọ́tò lórí bridge, ẹ máa wa àwọn LASTMA, road safety, VIO yẹn, ẹ máa rìn unexpectedly lẹ́fì lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú. Ẹ jọ, ẹ má yẹ kán dìlé ọmọ yẹn, torí ọmọ yẹn, ìkúnlẹ̀ abiyamọ, kò sí ẹni tó máa rí ọmọ yẹn tí ò ní bu omi lójú. Bí ẹni mo burú tó yìí, ó shock mi bákan bákan, ó ṣe mí bákan bákan gbà tí mo wo ọmọ yẹn. Kò sí ẹni tó máa rí ọmọ yẹn, Ọlọ́run ọba ń gbọ́, tí ò ní bu omi lójú. Ẹ má wàá jẹ́ ká delay. Ìyẹn ò ṣe pé ìtìjú pé bẹ̀tùpà tí wọ́n lè ṣe ń bẹ̀, wọ́n wá fly lọ sí abroad. Tó ń bá ti lè ṣe níbẹ̀ yẹn, ẹ bá wa fly lọ sí abroad. Ẹ jẹ́ kí wọ́n ṣe nílùú òyìnbó, ẹ jẹ́ kí wọ́n bá wa ṣe níbẹ̀. Tó bá ti ṣe nílùú òyìnbó, wọ́n dẹ̀ wálé. Ó lè jẹ́ pé látara abẹ̀ tí wọ́n fẹ́ bí ẹ̀sìn náà ni, tí wọ́n fẹ́ preach ẹ̀sìn fún yàn, tí wọ́n bá preach ẹ̀sìn pẹ̀lú ìfẹ́, ẹ káàbọ̀, tí wọ́n bá ẹ àṣàmúkí, tí wọ́n bá preach ẹ̀sìn pẹ̀lú ìfẹ́, tẹ́ fi ìfẹ́ preach ẹ̀sìn, ẹni àìmọ̀ èèyàn máa ṣe ẹ̀sìn yín. Governor Babájídé Sanwó-Olú, tẹ́ bá ṣe tó fẹ́ ṣe yín sìn, bí wọ́n fẹ́ fly abroad ni o, tó bá fly abroad àbí wọ́n ṣe ní Nàìjíríà, tí ara Adébọ́lá bá yá, ó lè wò pé, "I want to be a doctor." Tẹ́ bá wá bí pé, "Why do you want to be a doctor?" Á ní, "Because I want to be saving people's life." Yes, Adébọ́lá will like to be saving people's life. Tẹ́ ẹ bá save life ẹ̀ délẹ̀, àfọlọ́wọn ọba àbẹ̀yìn, ẹ bá wa bẹ́ẹ̀ ṣe sọ pé you will save his life, please do. Mo kí yín, ẹ kú ètò àjọ ń ṣètò ní. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú déédéé wòyí. Please do save Adébọ́lá's life. Ẹ ti promise o. Àyìnbá ẹ̀ṣẹ́ wọlé lọ wò láti bẹ̀rẹ̀ dàrẹ́ àlọ́ ọmọ wa Adébọ́lá, ọmọ wa fine boy wa, ọmọ tó sẹ́lẹ̀ kẹjọ. Gómìnà ti lọ kí wọ́n ní ká tọ́jú wọ́n wọ́n kọ́bọ̀ tiwa sọ́wọ́. Wọ́n láwọn á gbé Gómìnà Babájídé Sanwó-Olú rè gómìnà. Ẹ pé mi ò tán náà ni, mi ò lè ibi tí mo wà, abẹ́ dúdú ni mo wà. Ẹ lójú mi, wàhálà bóyá dúdú ọ̀họ̀ dúdú wá kó sínú ẹ jẹ́ súnmọ́ náà. Wàhálà iná kọ́lọ́ọ̀ṣì tí mo tàn yóò tiẹ̀ rárá. Ọlọ́run dúró, Ọlọ́run adúró tẹ̀yìn náà, àmì o. Ẹ ṣe, please, ẹ jọ̀ọ́ tó lọ́lọ́run sà. Tẹ bá wà bí Adébọ́lá pé, "Adébọ́lá, kí ló fẹ́ ṣe lọ́jọ́ iwájú?" Á lóun fẹ́ di doctor. Why ló fẹ́ di doctor? Á ní because wọ́n save life òun, òun ló fẹ́ máa save àwọn èèyàn. Then àti ní professionals oríṣiríṣi nìyẹn. Àwọn wá ti di professionals. Wọ́n ti àwọn Yorùbá ó gbá lórí wọn. Tó bá ń gbọ́, ó ń gbá lórí mi, ó ń gbá lára mi. Àwọn ọmọ Yorùbá ni ó ń gbá lórí àwọn ọmọ Yorùbá. Àwọn ọmọ wa mọ̀wé, àwọn ọmọ wa lẹ̀ Yorùbá, ọpọlọ yẹn wà ń bẹ̀. Ọpọlọ yẹn wà lórí àwọn ọmọ wa. Wọ́n mọ ṣégè ìwé, àwọn ọmọ wa mọ̀wé. Please, Babájídé sọ, ẹ bá mi bẹ̀ governor. Governor, má wọ ẹnu mi, wàláì tàláì. Èmi náà pẹ́nu mi ò dáa. Ọlọ́run, governor ajé, mo mọ̀ pé ẹnu mi, mo mọ̀ pé ìwà mi ò dáa, mo mọ̀ bẹ́ẹ̀. Mo mọ̀ pé mo máa ń bùyàn. Ó yẹ má bínú, governor. Ẹ má wo ẹnu mi, governor. Ẹ má wò wá mi o, ìwà mi ò dáa o, ṣùgbọ́n ẹ má wò wá mi. Governor, ìwà mi ò dáa o, ẹ má wò wá mi, ẹ jọ̀ọ́. Ẹ Tadébọ́lá ní kẹ́ wò. Lẹ́yìn Adébọ́lá, màá tún ẹ̀ ń tà yín. Ajé mi ní fi yín lẹ̀ lọ́rùn, mi ní fi yín lẹ̀ lọ́rùn. Wọn lọ́lọ́run ṣeun. Àwọn tí ń kí comment section, wọn lẹ́lẹ́dùmarè ṣeun, Ọlọ́run ọba ṣeun, àdúpẹ́. Àwọn governor, aláì aláì, mi ní fi yín sílẹ̀. Ajé, gbogbo yín ni o.
Including bàbá Tinubu, àwọn aṣíwájú beggars. Ìgbà tí mo bá wọn fà á, wọ́n padà sá lọ fún mi ni, torí èmi ti di kongis, mo ti di kongis. Ẹ ti mọ, ẹ máa kongis kò ẹ máa pè é ní kongis ní Lagos State. Tó bá pè é ní Nàìjíríà, ní Lagos State especially, tó bá pè é ní ọmọ kongis, mo ti di ọmọ kongis. Adúpẹ́ lọ́wọ́ gómìnà, mo ti di ọmọ kongis. So mo lè ti di kọ́ǹkì sí yín lọ́rùn. Èmi àti àjọ rò pọ̀ ní, àjọ lẹ̀ pọ̀ ní. Àmọ́ lórí eléyìí, lórí Tadébọ́lá yìí, ẹ ṣeun. Àwa fẹ́ promise and fail o. No promise and fail, no assurance and fail o. Ọlọ́run ò ní jẹ́ fail governor. Ọlọ́run, ẹ bá yà tọ́jú Adébọ́lá o. Yóò bá wù kọ́ngìs aláìní ọ̀la, wọ́n tún máa bọ́ tàwọn blogger wọn lọ́mọ kọ́ngìs. Ẹ bá yà tọ́jú Adébọ́lá ẹ̀ ní sórí burúkú. Oníyàn iṣẹ́ ọlọ́kà ẹ̀ ṣe. Ẹ̀yin tẹ́ jẹ́ ẹ̀kọ́ ìbínú gbogbo ẹ̀yin tẹ́ wò mí, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ bá mi pín ètò yìí kẹ́kọ̀ọ́ lè mọ̀ wípé Governor Babájídé Sanwó-Olú ó ti dìde pọ̀ máa tọ́jú Adébọ́lá. Àmọ́ lẹ́yìn eléyìí, ìmí tàbá tún ṣe kíní kan, àti máa bọ́ tàbí máa pariwo yín. Ẹ̀yin ò ní kú, èmi ò ní sọnù, torí tó bá sẹ́yìn kò sẹ́mi. Tẹ́yìn ò bá ṣe rádaràda, èmi ò ní bọ̀tà sọ̀rọ̀. Tí wọ́n dẹ̀ sẹ́mi náà, kò sẹ́yìn náà. Aláì lè pa mí. Tí ò bá sẹ́mi, kò sẹ́yìn náà. Ẹ̀yin náà máa miss ibi tí mo wá sórí line. So ẹ̀ ní fẹ́ kí n kú, torí èmi náà fẹ́ kẹ́ ẹ kú. Ẹ ṣe gan, governor. Governor sàárè Babájídé Sanwó-Olú, ọ̀yà sàárè gbé fún Sanwó-Olú. Ókè, wọ́n máa tọ́jú Adéwọlá, ó ti yẹ ẹ. Yorùbá wù yá ṣe kí ni kí lẹ wẹ́ẹ̀dọ̀ jàre, kí ni kí Yorùbá wù ìjọ jọ o wá jẹ wá gé ọṣẹ fún mi. Sunday Igboho sì gé ọṣẹ fún mi. Àná ṣífù olóyè tí bá wọnú yín, ẹ bá wọ Sunday Igboho, case tí ni máa treat lọ́la, máa ẹ́ńtà yìí gidi gan. Who is Adebola? New, you are new, Mr. Taiwo àbí Mrs. Taiwo. Adebola is one of our son tó ní missing intestine, but after surgery, adẹ pariwo and governor ti take care. So God bless you. Ah, sharp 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 sharp. Ẹ ṣé, mo dúpẹ́. Ọwọ́ yá máa lọ sókè. Àpò ṣẹṣẹ múra ò kí ń gbẹ, àpò yìí ò ní gbẹ. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ ṣé gan, mo dúpẹ́. God bless you. Àwọn haters, wọ́n sì ń bọ̀ o. Mommy, you try. God bless you. Àwọn haters, ẹ máa wò wọ́n ti lọ sùn nísìnyí. Màmá olóyè aláì ẹ ọyà ìgara. I am the one and only Akalolo of Yorùbá nation, Adato of Yorùbá land, Akalolo tí ò pé méjì ilẹ̀ Yorùbá, ọmọjọmọlọ of internet, agúnmu òwò, màmá gbogbo wọn, grandma wọn, ìyálà ìyá wọn, Yorùbá wuyì, olóyè rẹpẹtẹ lónìí. Ó yẹ tẹ subscribe button yín, kẹtẹ notification button yín sí all. Ẹ tí follow lórí Facebook, ó yẹ follow lórí Facebook. Kálẹ̀ máa wo bó ṣe ń lọ. Eke is my hobby. Mo like amẹ̀bọ kú. Mo like amẹ̀bọ. God bless you. I love you. May Allah bless you too. I love you. Ah, thank you, Yorùbá Wuyi and our able governor Sanwó-Olú. Thank you, jàre. Wọ́n ti bá mi kí governor wa, Governor Babájídé Sanwó-Olú. Thank you. Thank you to everybody. Ẹ ṣé gan, mo love you wà láì. Ẹ ṣé. Ó jàbọ̀. Àwọn haters ọmọ wọn ti sùn, wọn ní credit, wọn dàrọ lásán, wọn yá credit, wọn wá bú mi. Ẹ lẹ́nu jábà jábà aláì. Ìpẹ́ tí ẹ ń pèsè lásán, èébú tẹ́ ẹ bú wa yẹ̀yẹ́ ẹ̀kẹ́kẹ́, èébú tẹ́ ẹ bú ní yẹ̀yẹ́ yín o, èébú tẹ́ ẹ bú ní ìpẹ́ tí ẹ ń pèsè lásán, èébú tẹ́ ẹ bú mi yẹ̀yẹ́ aláyọ̀nù sọ. Ó yá, ẹ̀mú kọ́kọ́rọ́ kẹ́ tilẹ̀kùn àyọ̀nù sọ, ẹlẹgbẹ́ yín kẹ́ jòkó jẹ́ o. Ó dàbọ̀, ó dàbọ̀. Ẹ ṣé gan. God bless you.